Inú ìbànújẹ́ ni àwọn èèyàn wà ní ilé gbajúgbajà abẹ́ṣẹ́kù-bí-òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yẹn Anthony Joshua. Páropáro ní ilé rẹ̀ dá nílùú Ṣàgámù látàrí ìjàm̀bá ọkọ̀ alágbára tó wáyé lọ́jọ́ Ajé, ọjọ́ 29 oṣù yìí, níbi tí Joshua àti àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì tí wọ́n jọ gbéra láti òkè òkun ti kàgbákò ìjàm̀bá ọkọ̀ alágbára tó mú ẹ̀mí ọ̀rẹ́ rẹ̀ méjì tímọ́tímọ́ yìí lọ lẹ́sẹ̀kẹsẹ̀ lákòókò tí ọkọ̀ tí wọ́n wà nínú ẹ̀ lọ sẹ́rí mọ́ ọkọ̀ ńlá kan tí wọ́n páàkì sílẹ̀ sí ẹ̀gbẹ́ kan lójú pópó, ṣùgbọ́n tí àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì jáláìsí lẹ́sẹ̀kẹsẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ tó ń rí sí ètò ààbò lójú pópó kò tíì sọ kúlẹ̀kúlẹ̀ ohun tó fa ìjàm̀bá ọkọ̀ náà, àmọ́ ọ̀pọ̀ èèyàn ló ń sọ wípé látàrí eré àsápajúdé tí awakọ̀ tó gbé Joshua àti àwọn ọ̀rẹ́ rẹ̀ ń sá ló ṣokùnfà ìjàm̀bá alágbára náà. Ṣàgámù ní ilé mọ̀lẹ́bí Anthony Joshua ní òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ ń lọ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ láti lọ ṣọdún pẹ̀lú àwọn mọ̀lẹ́bí náà kí àjálù ibi yìí tó wáyé. Joshua ló sì wà nílé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú látàrí ìfarapa tó ní, ṣùgbọ́n inú ìbànújẹ́ ńlá àti ọ̀fọ̀ ni àwọn mọ̀lẹ́bí rẹ̀ wà lákòókò tá a ṣàbẹ̀wò lọ sílé abẹ́ṣẹ́kù-bí-òjò náà tó wà nílùú Ṣàgámù níbi tí wọ́n ń lọ kó tóó di pé wọ́n kàgbákò ìjàm̀bá ọkọ̀ tó mú ẹ̀mí àwọn méjèèjì lọ. Èyí lohun táwọn mọ̀lẹ́bí rẹ̀ sọ.
Ó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó, kò pé wákàtí 6 ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wọ̀lú Nàìjíríà ní airport l'Ékòó, ó dẹ̀ ń bọ̀ nílé ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Kò sẹ́bí tó lè jẹ́, torí pé ọdún tuntun là ń lọ yìí, kí gbogbo wa fi ayọ̀ sọdún ní nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn wa, pé a gbọ́dọ̀ fi ayọ̀ sọdún, pé kí lè jẹ́ àṣẹlẹ̀. Àlọ́dún ọmọ wa ò kú o, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ tó mú wá, wọ́n wá bá sọdún tí ẹ̀mí wọn lọ sí, ó jẹ́ ohun ìbànújẹ́ fún ẹbí wa.
Kò tí ì pé wákàtí 24 tí Joshua àti àwọn ọ̀rẹ́ rẹ̀ balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ní ìjàm̀bá náà wáyé. Àwọn èèyàn márùn-ún la gbọ́ pé wọ́n wà nínú ọkọ̀ náà, ṣùgbọ́n àwọn méjì ní ikú òjijì yìí mú lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí wáyé lẹ́yìn bíi ọjọ́ kan tí ilẹ̀ Nàìjíríà pàdánù ìràwọ̀ ńlá alágbára lágbo àwọn òṣèré tíátà ilé wa, ìyẹn òṣèrébìnrin Allwell Adémọ́lá, sọ́wọ́ ikú òjijì léyìí tí ọ̀pọ̀ sọ pé ó wáyé látàrí bí ọkàn rẹ̀ ṣe ṣàdédé daṣẹ́ sílẹ̀ tí mímí rẹ̀ ò sì ṣe déédé kó tóó di pé ó gbẹ́mìí mì. Àmọ́ ìbànújẹ́ àti ìrònú ní ọ̀pọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà wà ó, tí wọ́n sì ń bá àwọn mọ̀lẹ́bí kẹ́dùn àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ fún akọni òṣèrébìnrin tó papòdà náà. Bákan náà ni ọ̀rọ̀ Anthony Joshua yìí jẹ́ ohun tó ba ọ̀pọ̀ àwọn èèyàn lọ́kàn jẹ́ látàrí bí abẹ́ṣẹ́kù-bí-òjò náà ṣe jẹ́ ẹnìkan tó fẹ́ràn ilẹ̀ Nàìjíríà lọ́pọ̀lọpọ̀, tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn, tó sì máa ń wálé ní gbogbo ìgbà láti wá kórajọpọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti jọ dáwọ̀ọ́ ìdùnnú. Ọ̀pọ̀ àwọn mọ̀lẹ́bí náà tó bá oníròyìn sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ wípé àwọn mọrírì ohun tó ń ṣe. Bákan náà ló jẹ́ ohun ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn nípa ìjàm̀bá ọkọ̀ ọ̀hún tó wáyé.
Tó bá ṣọmọ ẹlòmí-ín ló kù, wọ́n àá ṣe yéèyé, wọ́n àá dákẹ́. Ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀mí ló ti sọnù, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló jáde láyọ̀ lọ́ọ́ wọlé láyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sọnù sáwọn òpópónà márosẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú, ló ti lọ sọ́run àsàǹtẹ̀, ọ̀run àrèmábọ̀. Kì í ṣe pọ́lọ́jọ́ wọn ló dé ńgbà tó dé o, nítorí pé àwọn ojú pópó márosẹ̀ wọ́n ti di pàkúté ikú. Ẹ kú mọ̀ pé níkànnì Yorùbá Gidi TV, irúfẹ́ àwọn ọ̀nà báyìí, a máa ń mú oríṣiríṣi ẹ̀, a máa ń mú wá sí etí ìgbọ́ yín àtojú òwòrán yín. A á tún pe àkíyèsí àwọn ìjọba sáwọn ọ̀nà yìí. Ṣèbí lánàá ni ìròyìn jáde síta pé Anthony Joshua, abẹ̀ṣẹ́kù bí òjò tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ pé òkè òkun òun ló ti ń ja ẹ̀ṣẹ́ tiẹ̀. Wọ́n ní ó farapa nínú ìjàmbá ọkọ̀ lójú pópó márosẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn méjì ló kú lẹ́sẹ̀kẹsẹ̀ nínú àwọn tí wọ́n jọ ń rìn. Bí gómìnà ìpínlẹ̀ Ògùn ṣe ń kọ lẹ́tà, bí gómìnà ìpínlẹ̀ Ògùn ṣe ń lọ tó ń bọ̀ láti lọ́ọ́ máa wò ó pé báwo lára Anthony Joshua, òun làárẹ̀ Bọ́lá Ahmed Tinubu náà máa ń fọ̀rọ̀ léde. Gómìnà ìpínlẹ̀ Èkó ń kọ́, àwọn kọmíṣánná fún ètò Ìrìnkèrindò ọkọ̀ tìpínlẹ̀ Èkó àti tìpínlẹ̀ Ògùn, àwọn náà ń fi ọ̀rọ̀ léde. Ṣó wàá dàbíi pé ajá mọmọ tiẹ̀ fún lọ́mú ní báyìí? Ẹnikẹ́ni ò mà dárúkọ àwọn méjì tó kù yìí. Bẹ́ẹ̀ ni wọ́n á ní wọ́n ń ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí àwọn ọ̀rẹ́ Anthony Joshua ni. Anthony Joshua lọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tẹnitẹni èkísà ń ta àtàn. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ ìpínlẹ̀ Ògùn ló yẹ kó gbámú, òun ló yẹ kó mójútó. Ṣèbí wájú bí ni bá a máa ṣe bẹ́rù la ṣe bọ́mọ. Àwọn méjì tí wọ́n kú lánàá yẹn, ṣé wọ́n lérò pé àwọn fẹ́ kú ni? Mo yàbàrà sọ́rọ̀ Anthony Joshua ni. Kédùà bá wa fọ̀run kẹ́ àwọn méjì tí wọ́n lọ. Àmọ́ ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní tó ṣokùnfà wàhálà ásídẹ́ǹtì tó ṣẹlẹ̀ sí Anthony Joshua yìí ni pé ọkọ̀ kan takú sáàrin ọ̀nà, kò wá gbé àmì ìrìnnà pé òun ti takú o, ẹ má kọlù mí o. Ẹ dẹ̀ mọ̀ pé ní ojú pópó márosẹ̀ kì í ṣe ibi téèyàn ti ń rosẹ̀, ẹ gbọ́dọ̀ tẹná fọ́kọ̀ ni. Ohun tó fa gbàásgbòs tó ráwọn èèyàn sọ́run alákejì nìyẹn. Àwọn ojú pópó márosẹ̀ tó wá kù tó jẹ́ pàkúté ikú ń kọ́ o, ṣé ti Lọ́kọ́jà ni? Ṣé àwọn ọ̀nà tán ló wà ní Ìlara nípínlẹ̀ Ògùn tó jẹ́ pé ọkọ̀ méjì ò lè kọjá ni? Àbí Àbújá Lọ́kọ́jà ni? Àbí Ọ̀yọ́ sògbómọ̀ṣọ́ ni? Àbáwọn ọ̀nà tó wà lẹ́kìtì èyí tá a mú wá sójú ìwòran yín gbà kan tó jẹ́ pé àwọn onímọ́tò fúnra wọn lọ gbé igi dínà ẹ̀ kó onímọ́tò má bàa máa já sínú ẹ̀. Ẹni mélòó gan ló nílò láti kú káwọn ìjọba tó mọ̀ pé ó yẹ káwọn mọ ohun tó yẹ káwọn ṣe sí i? Ẹni mélòó ló yẹ kó fara pa kó má lè dìde mọ́? Kíjọba gbogbo láwọn ìpínlẹ̀ àti níjọba àpapọ̀, ẹ̀mí èèyàn gbọ́dọ̀ jẹ àwọn lógún. Orílẹ̀-èdè tó ń jagun, iye ẹ̀mí tó ń sọnù ńbẹ̀ kò tiẹ̀ fẹ́ẹ̀ tó òǹkà ẹ̀mí tó ń bọ́ lórílẹ̀-èdè Nàìjíríà látàrí àìbìkítà ìjọba lẹ́ka gbogbo. Àwọn èèyàn ò lè sùn kó fẹ̀dọ̀ lórí òróǹro. Bágbésùmọ̀mí ò bá jálé, bí wọn ò jí ẹnìkan gbé, wọn á sọná sí ṣọ́ọ̀bù. Bẹ́ẹ̀ gba ṣọ́ọ̀bù, wọn á ní wáyà kan já mọ́ra wọn, ó jó gbogbo ẹ̀ ná. Bó ní káwọn èèyàn ti bẹ̀rẹ̀? Ṣé ìlú la ṣì wá lórílẹ̀-èdè Nàìjíríà ni àbólórí la ṣì yàn? Ìmọ̀ràn tiwa àti èròǹgbà wa níkànnì Yorùbá Gidi TV ni pé kí gbogbo àwọn tọ́rọ̀ kàn kó mójútó gbogbo àwọn ojú pópó márosẹ̀ àtojú pópó táwọn èèyàn ń gbà káàkiri lágbègbè gbogbo, kó má di pàkúté ikú, kẹ́nikẹ́ni má bàa máa lọ sọ́run àsàǹtẹ̀ lójijì. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ò polówó, kí wọ́n yéé gbẹ̀mí àwọn èèyàn, kó yéé dá àwọn èèyàn, kó yéé dá ẹ̀mí wọn légbodò lójijì. Gbogbo àwọn tó ti kú, kó lọ ń gba àbọ̀ wọn, àwa tá a kù kó lọ ń ṣàánú fún wa. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi o. Èyí tó kù kọ́dún yìí parí, wọn ò ní fi wá palẹ̀ ọdún mọ́.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. A ṣèbà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ̀dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ṣe ń lọ, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ padà síbẹ̀.
Ṣé kí n dá padà?
Ọmọ mi ní ọ̀nà fídíò èwo ni.
Ṣe bẹ́ẹ̀ náà máa tẹ̀ record, ẹ máa bọ̀.
Ẹ mo sì máa wá, máa sáré wá.
Ẹ kọ́ ní sí kámẹ́rà. Ó yá.
Àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ là ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀.
Tó bá reduce volume ẹ̀.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi.
Ìyá máa jó.
Gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi.
Ẹ gbogbo ẹ sọ pé ẹ kú ọdún o. Ó yá, sọ báyìí. Ẹ kú ọdún o. Ó yá, tún sọ. Ẹ kú ọdún o. Ẹ sọ bẹ́ẹ̀ again. Ẹ kú ọdún o.
Ẹ náwó, ẹ wo kámẹ́rà.
Ẹ kú ọdún o.
Ẹ sọ again.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.